Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà lẹ́ẹ̀kan sí i. Mo tún kí wa torí pé ní àárọ̀ yìí, mi ìmọ̀ bóyá ọ̀sán lẹ́yìn wò, bóyá lẹ́, bóyá ẹ̀yin ò tiẹ̀ tí wo fídíò yẹn rárá. Bẹ́ẹ̀ bá ti wo fídíò àkọ́kọ́ tí mo ṣe lénìí, fídíò tá a fẹ́ ṣe yóò lè yé yín. Mo rọ̀ yín pé kẹ́ ẹ padà lọ wo fídíò àkọ́kọ́ tá a ṣe lénìí. Fídíò tí mo fẹ́ ṣe yà á yé yín, torí mo ti promise nínú fídíò àkọ́kọ́ yẹn pé màá gbé fídíò yìí wá. Fídíò tẹ́ fẹ́ wò yìí, fídíò yìí ló ń fìdí ẹ̀ múlẹ̀ fún mi, ló fún mi ní ojú ríran wípé well planned action against ilẹ̀ Yorùbá ó ní nǹkan tí àwọn ẹni yìí ń ṣe. Àwọn kan wà tí wọ́n kóra wọn jọ, tó dẹ̀ jẹ́ pé Gani Adams náà ń ṣiṣẹ́ fún, tó jẹ́ pé ọ̀tàlẹ̀ Yorùbá ni wọ́n, ilẹ̀ Yorùbá ni wọ́n face, ilẹ̀ Yorùbá ni wọ́n ò fẹ́ kó lórírun, wọ́n fẹ́ kí Fúlàní pa wá tán ni. Bẹ́ẹ̀ bá ti wá ń gbọ́n tí woman yìí sọ, ẹ máa fi ọkàn dé, kẹ́dẹ̀ máa fọkàn bá lọ, ẹ rí i pé ní tí mo sọ bẹ́ẹ̀ ló ṣe rí. Láìpẹ́ ìlọ́sẹ̀ tó kọjá, Elizabeth Ọbabíntín ó jáde fún mi, ó sọ̀rọ̀ burúkú sí mi lórí wípé mo táṣìírí Fúlàní. Mo sọ nǹkan ṣe lórí ọmọ ọlọ́mọ àti bàbá tán jí gbé, àtobìnrin àtìyàwó ọkùnrin yẹn tán gbé, air force officer, tí wọ́n gba 60 million àtàwọn nǹkan tán gbà, tí wọ́n tún wá ń béèrè 40 million sí. Wọ́n rí i pé fídíò yẹn ó fa ìtìjú fún àwọn. Mo rò pé Fúlàní rí fídíò yẹn, wọ́n challenge àwọn tí wọ́n ń fún lówó lẹ̀ Yorùbá. Báwo lẹ ṣe máa jẹ́ kí irú àṣírí báyìí jáde sáyé? Wọ́n wá di plan, wọ́n wá fẹ́ against ìta aṣọ yẹn, wọ́n fẹ́ bastardize ẹ̀mí ẹ̀yìn èèyàn, kẹ́yìn èèyàn bá wọ́n fẹ́ stigmatize mi, so that tí n bá ti ń gbé tí Fúlàní ṣe wá báyìí, ẹ̀yìn èèyàn kàn máa sọ pé rọ́ ni. Ọba ńlá wà ń bẹ̀, ìyá Kẹsẹ̀tì wà ń bẹ̀, tọ́jọ́ jẹ́ group, àti arábìnrin tẹ́ fẹ́ wo fídíò ẹ̀ yìí. Àwọn mẹ́ta mi ìmọ̀ àwọn tó kù o, bẹ̀tẹ̀ àwọn táṣìírí wọn sì tú sí mi lọ́wọ́ rẹ̀. Bóbìnrin ṣe ń sọ̀rọ̀, obìnrin tẹ́ fẹ́ wo fídíò ẹ̀ yìí, ẹ̀ gbọ́ tá máa kí ìyá Kẹsẹ̀tì àtàwọn míì tọ́jọ́ plan, ẹ̀ máa gbọ́ tá máa kí wọn. Àṣírí Gani Adams kan ló tú voice note mo lò nínú fídíò tí mo kọ́ ṣe lénìí tẹ́ ẹ wò bóyá àárọ̀ ilẹ̀ wò àbọ̀sán àbálẹ̀, bẹ̀tà àárọ̀ lèmi ṣe lọ́dọ̀ mi. Ìyá obìnrin tẹ́ ẹ fẹ́ wo fídíò yìí wá ti ara voice note yẹn wọlé, ó ti rí i pé ó ti incriminate Gani Adams. Òun wá ń wọ́nà láti yí, ó ń wọ́nà láti yí, ó fẹ́ justify voice note yẹn. Phone conversation ní láàrin Gani Adams àtẹnìkan. Ó sọ̀rọ̀ sí Tinubu ń bẹ̀, ó dẹ̀ sọ̀rọ̀ sí Sunday Igboho. Kódà irọ́ oríṣiríṣiríṣiríṣi ló pamọ́ àti Tinubu àti Igboho. Well, ṣé nǹkan tí òkúkú tó pamọ́ ojú Ọlọ́run tó bá wọn Tinubu náà kó jókòó, kó má lọ ṣe tó yẹ kó ṣe fún Gani Adams, kó sọ fún pé kó wá substantiate claim tó ń claim nínú voice note tó ń gbọ́ yìí, torí mọ̀ pé á ti dọ́dọ̀ Tinubu. Nígbà mo wo fídíò yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá clear sí mi pé ooo, ìtọ́ba ńlá ṣe is a deliberate target on my personality, torí pé ìyá Kẹsẹ̀tì náà jáde wá ṣe, òun náà ṣe the same thing. Mo play ẹ̀ lọ́sàn-án yìí nínú fídíò tẹ́ wò láàárọ̀, bóyá ọ̀sán dẹ̀ lẹ̀ wò. Gbogbo wọn ẹ̀yìn Gani Adams náà wà. Ó wá fi yé mi pé Gani Adams mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá.
And that is the more reason why tẹ́ fi rí tí Gani Adams fi dìde against Fúlàní, tó fi sọ pé ká fóun létí mẹ́fà kán dẹ̀ tún fóun lówó. Obìnrin tẹ́ fẹ́ wo fídíò yìí justify pé Gani Adams correct láti gbowó kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ and kò ready láti ṣe nǹkan kan. Mo fẹ́ kẹ́ ẹ jókòó dáadáa ní pẹ̀tẹ́pẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ bá ti tọ́ ẹni tó bá jẹ́ Muslim tó bá ti ṣínu, kó gbé ohun tó ẹlẹ́rìndòdò kó gbé sẹ́gbẹ̀ẹ́, torí ẹ̀rẹ́rìn bàjẹ́. Ẹ̀rín tẹ́ ẹ rí nígbà tí fídíò tí mo ṣe láàárọ̀ yìí, ẹ̀rín yẹn kéré, ẹ̀ṣẹ̀ máa wá rẹ́rìn sí i ni. Àṣírí wọn gan tú gidi báyìí. Ẹ jẹ́ kájọ lọ wò, kájọ lọ wo fídíò woman yẹn solely. Ó nìkan ni máa jẹ́ kó dá sọ, kó dá ṣe gbogbo nǹkan. Ẹ rí bó ṣe incriminate ara wọn. Ó wá là mí lójú pé definitely àwọn ẹni ní mission nílẹ̀ Yorùbá. Àṣírí wọn lọ́lọ́ ni ó máa tú. Happy viewing.
Ẹ kálẹ́, ẹ kálẹ́ o. Ẹ kú weekend o. Ẹ kálẹ́, ẹ kálẹ́ o. Yeah, let's go straight to the point. Ètò wa lẹ́ni yóò máa dá lórí Ìbà Gani Adams àti Sunday Igboho àti àwọn Yorùbá Nation, àwọn tí wọ́n ń ṣe Yorùbá Nation. Ọ̀rọ̀ wa máa dá lé wọn lórí ní àṣálẹ́ yìí. Ẹ ti rí audio kan tí ó ń jà ràìnràìn táwọn èèyàn ń sọ wípé Ìbà Gani Adams, wípé wọ́n ń sọ̀rọ̀ sí Sunday Igboho, wípé wọ́n ń ṣọ̀tẹ̀ Sunday Igboho. Ṣe rí, ọ̀rọ̀ yẹn kò rí bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ yẹn. Ṣe rí, ìgbà tí kinní yìí ṣẹlẹ̀, tí ààrẹ Laji Abbas tó jáde tí ó ń pa ìtàn fún ààrẹ Gani Adams, èmi gan ṣe show kan. Ìgbà tí mo rí tí àwọn ọmọ Yorùbá tí wọ́n fẹ́ máa drag nǹkan yẹn sọ́dọ̀ Sunday Igboho, mo realize pé something is not all right, because tí ààrẹ Gani Adams àti Laji Abbas wọ́n bá ní issues, mi ò rí ibi tí ọ̀rọ̀ yẹn ti ṣe ti kan Sunday Igboho táwọn èèyàn máa wá máa drag Sunday Igboho sí inú nǹkan yẹn. As if I knew I can you know I knew a plan was going on ni mo ṣe show tí mo ṣe ń gbà yẹn pé ẹ má drag Sunday Igboho sínú ìjà, ẹni ìjà tó bá wà láàárín ààrẹ Gani Adams. Mo dẹ̀ sọ fún mo ní ẹ jẹ́ kí a fi ọ̀wọ̀ sí, I mean, fún àwọn tí ọ̀wọ̀ bá tó tọ́ sí. Let us give respect to whom respect is due. Mo ní the way tí ẹ ṣe ń gbé Sunday Igboho tẹ́ fẹ́ máa gbé over ààrẹ Gani Adams yẹn, mo ní kò tọ́. Kò sí èèyàn tó bá wà lórí ipò tó máa like kíyàn kankan ṣe nǹkan tẹ́ ń ṣe yẹn. Ẹ má wọlé flag, ẹ ti ń flag already àti ìwọlé. Ẹ má flag, leave my program. Facebook, this is my original content. Please do not allow it to be flagged. No flagging. Mo ní bẹ́ẹ̀ ṣe ń ṣe nǹkan, mo ní kò right. Mo dẹ̀ rí pé ìgbà tí mo wá rí tí àwọn bíi bàbá Èkìtì tí wọ́n ti ń wọ inú ọ̀rọ̀ yẹn, mo realize pé ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ the same jìbìtì, ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ the same olè tẹ́jà nígbà tí your former Yorùbá Nation. Good evening, Mr. Wasiu Tẹnibẹ́gi lójú, àbí ṣé Tẹnibẹ́gi lójú ní orúkọ yín? So mo realize pé ẹ fẹ́ fi nǹkan yẹn máa jalè ni. Mo dẹ̀ sọ pé ẹ need àti ṣe irú nǹkan yẹn. So anyway, ṣe rí audio tó ń jà ràn ìràn yìí, èmi gan wà nínú, mo wà nínú group tí nǹkan yìí ti ṣẹlẹ̀. Mo wà nínú group yẹn and we were tackling some issues kó tó di pé èèyàn kan tó fẹ́ tó ṣàfẹ́ ensure wípé òun force mi láti hate Gani Adams. Èmi ò kí ń hate èèyàn, mo lè máa sọ òótọ́ inú ọ̀rọ̀ bọ́rọ̀ bá ṣe jẹ́, but wípé kí wọ́n máa hate èèyàn yẹn is not my nature. Ó yẹ ń sìn ẹni yẹn gbé nǹkan yẹn síta, and before we knew it, we were even still chastising that person tó ṣe nǹkan yẹn pé tó bá fẹ́ convince èèyàn lórí kínní, o ò need láti gbé irú nǹkan báyìí sínú ìkànnì. We were trying to I, I personally was trying to chastise that guy. Before we knew it, àti rí Mr. Wisdom, ó ti wá ń ṣe show lórí nǹkan yẹn. Show tó dẹ̀ ń ṣe yẹn, show àbòsí ni. Show tó ń ṣe yẹn, show wípé ká ba lè fi bà nǹkan jẹ́ fún Gani Adams ni. Nobody is staying here láti sọ pé, oh, Ìbà Gani Adams o is the best and best, is the best and best. But please, nǹkan tí Ó bá jẹ́ òótọ́, òun ni kẹ́ máa gbé síta. Audio tẹ́ gbé síta yẹn, ẹni tó bá listen sí audio yẹn, which I'm going to play myself now, ẹni tó bá listen sí audio yẹn kò ní ẹsì kò ní rò lẹ́ẹ̀mejì kó tó mọ̀ wípé kò kí ń ṣe ní audio. Bẹ́ẹ̀ ṣe gbé fídíò man kan tí wọ́n ń pè ní ṣé Bọ́bagún àbí mi ò rántí orúkọ ọmọ yẹn tó jáde tí ó wá ń sọ ìtàn Ìbà Gani Adams. Ẹ ti rí i pé ìjà owó, ọ̀rọ̀ owó ló wà láàrin àwọn méjèèjì yẹn tí bàbá yẹn ṣe wá sọ nǹkan yẹn, because after that, ìgbà tí wọ́n tún interview man yẹn, ẹ rí i pé he was in a laughing mood. He was like very cheerful. He was not ready to bà orúkọ Gani Adams jẹ́ mọ́. Ṣẹ̀rí tí ọ̀rọ̀ owó bá ti wà láàárín two people, ẹ má fìyẹn wá da ilẹ̀ Yorùbá rú. Ẹ má fìyẹn wá da ilẹ̀ Yorùbá rú. A sì ń bí láti sọ pé Bàbá Gani Adams yo, well, he is so good that this and that, that he is so good. The same thing la dẹ̀ mọ̀ pé Sunday Igboho gan, he is not as good as people are carrying him. Kò yé yín? But tí ọ̀rọ̀ bá ti wà ní ilẹ̀, tó bá ti ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ Yorùbá, ẹni Yorùbá person tó bá fẹ́ sọ̀rọ̀ lórí, ẹ jẹ́ ká máa fòótọ́ ṣe. Ẹ jẹ́ ká máa fòótọ́ ṣe. Lájí Abbas tí ó start gbogbo nǹkan yìí ń sìn, ó ti pamù. Òun ti open fence nǹkan tó ti iṣẹ́ tó ń fẹ́ kó wá ṣe. Ó ti open fence yẹn, ó ti ń pa ìtàn Gani Adams, bí Gani Adams ṣe jẹ́ ọmọ Núpẹ́, bí Gani Adams ṣe jẹ́ ọmọ Tápà, bí Gani Adams ṣe kíni. Ẹ̀yin dẹ̀ wá expect pé kẹ́ máa sọ gbogbo story ìyá yẹn, kí àwọn ọmọ Gani Adams dẹ̀ wá máa wò yín. Ẹ ti wá ṣe yẹn tó ń ṣe, ẹ ti open gate fún àwọn tó fẹ́ wá máa sọ ìsọkúsọ sí Gani Adams. I'm not here to support Gani Adams. I just want to tell you what it is, wípé nǹkan tẹ̀ ń ṣe kò right. Bẹ́ẹ̀ ṣe ń gbé àwọn audio, old audio síta torí pé ẹ fẹ́ bà ti Gani Adams jẹ́. You must give respect to whom respect is good. Láti máa fi Gani Adams àti Sunday Igboho sí pé they are mates nínú hierarchy Yorùbá, Sunday Igboho ò sí níbi tí Gani Adams ti ń sọ̀rọ̀. Yes, Sunday Igboho àti Gani Adams, wọ́n sí ní the same set tó bá sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá. Kò yẹ yín sìn? Ẹ wá gbé audio yẹn síta, ẹ wá fẹ́ wá máa fi bà orúkọ Gani Adams jẹ́. Ẹ dẹ̀ fẹ́ kí ilẹ̀ Yorùbá tòrò. Báwo ni ilẹ̀ Yorùbá ṣe fẹ́ tòrò pẹ̀lú nǹkan tẹ̀ ń ṣe yẹn? Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò yìí. Báwo ni ilẹ̀ Yorùbá ṣe fẹ́ tòrò pẹ̀lú àgàbàgebè tẹ̀ ń ṣe yẹn? Now the person that started this thing, he is now acting like he does kò mọ nǹkan tó ṣẹlẹ̀. Laji Abbas tó start gbogbo nǹkan yìí, òun ti wá pa mò ń sí, ó ti ń believe pé òun put to peace. Ẹ bá wa parí ìjà yín, àgbà máa ń gbà ní. Meanwhile, ó ti ṣe iṣẹ́ tí wọ́n rán. Ó ti ṣe iṣẹ́ tí wọ́n rán. We should not be allowing such thing. We should not be allowing such nonsense to go on. Gani Adams àti Sunday Igboho, wọn sí ní set kan náà. Ẹ má dẹ̀ má di ẹ má má ẹ má fẹ́ ẹ má destabilize ilẹ̀ Yorùbá torí anything tó bá jọ mọ́ ọ̀rọ̀ owó tó wà láàrin yín. We don't want that. We don't want that, because ìgbà tí man tí wọ́n ń pè ní, ẹ káàbọ̀ mà, mummy Bọ́sẹ̀dé, ẹ káàbọ̀, everybody tó wà ní orí ìkànnì. Ìgbà tí man Mr Wisdom tó máa sọ̀rọ̀, ẹ rí bí ó ṣe mọ̀ pé Yorùbá dùn lẹ́nu tiwọn. Yorùbá is so sweet in their mouth, so wọ́n mọ bí wọ́n ṣe lè ṣe àyínìke àyínìpadà yẹn. Wọ́n mọ bọ́n ṣe lè ṣe because it is in their gene láti máa ṣe àyínìke àyínìpadà. But ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tí ó gbé síta yẹn, kò kí ń ṣe pé ó ṣẹlẹ̀ lánàá. It's not a new thing, because after that ni Gani Adams jáde tó pé meeting tí wọ́n pè láìpẹ́ yìí, tó dẹ̀ yẹ pé Gani Adams ló organize meeting yẹn. Tí Gani Adams bá ní issue pẹ̀lú Sunday Igboho ni, kò ní sọ wípé kí you know kò ní at least wọ́n ti discuss nǹkan tó fẹ́, wọ́n ti mọ nǹkan tó fẹ́ discuss ní meeting yẹn. Tó máa ti jẹ́ pé wọ́n fẹ́ pe Sunday Igboho sí meeting yẹn ni, tí òun ò dẹ̀ ní interest láti gbọ́ ọ̀rọ̀ Sunday Igboho, kò ní jẹ́ kí anybody pe Sunday Igboho sí meeting yẹn. It is a clear indication wípé Gani Adams ò ní issue pẹ̀lú Sunday Igboho. Ẹ̀yin tí ẹ̀ ń pariwo kiri ń sẹ, ẹ̀yin bíi Bàbá Èkìtì, Mr Wisdom àti Lady K tó wá ń pe èèyàn wọlé sórí iṣẹ́ ẹ̀ pé kó máa ṣépè fún Gani Adams, ẹ̀yin lẹ ń wá wà, ẹ̀yin lẹ fẹ́ bà ilẹ̀ Yorùbá jẹ́. Ẹ̀yin lẹ fẹ́ bà ilẹ̀ Yorùbá jẹ́.
Sunday Igboho is not the person. He has zero capacity to give anybody Yoruba nation. And Yoruba nation, Yoruba nation tẹ́ ń pariwo yìí, Yoruba nation is not missing anywhere. Yoruba nation is there. Autonomy láàní, autonomy ló yẹ kí a máa fight fún. Tá bá dẹ̀ fẹ́ gba autonomy, tá bá fẹ́ gba self governance tí bàbá Tinubu ní òun fẹ́ ṣe fún wa, Sunday Igboho is not the person to give you that. Internationally, kò síyàn kankan tó recognize Sunday Igboho. Ẹ má máa tanra yín. Kò síyàn kankan tó recognize Sunday Igboho. Kò yẹ yín sí. So ẹ má balẹ̀ Yorùbá jẹ́ torí pé ẹ fẹ́ jalè. Ẹ má balẹ̀ Yorùbá jẹ́ torí ẹ believe yìí pé àwọn Àmọ̀tẹ́kùn, àwọn tí wọ́n, àwọn guys Àmọ̀tẹ́kùn yẹn sìn, everybody ló mọ̀ that most of them are OPC members. Ẹ̀yin dẹ̀ ti rí wípé àwọn people yẹn ń disturb yín níbi tẹ́ ti lọ ń gé orí kiri. Àwọn people yẹn ń disturb yín níbi tẹ́ ti lọ ń pa àwọn èèyàn kiri. Àwọn people yẹn ń disturb yín níbi tẹ́ ti lọ ń kidnap èèyàn kiri. That is one of the reasons you want Gani Adams out. Kò yé yín? Ẹ lè máa sọ pé kò kí ń ṣe ọmọ Yorùbá, pé ọmọ Núpẹ́ ni, kẹ́dẹ̀ máa accept, kẹ́dẹ̀ máa expect pé kó wá máa jà fún yín lẹ̀ Yorùbá. Ẹ ti destabilize, ẹ ti demoralize morals ẹ. So when you start to tell us that it is not, ẹ ti ẹ dúró ná, ààrẹ òpìtàn tó pìtàn pé bàbá Gani Adams ò kí ń ṣe ọmọ Yorùbá, pé ọmọ Núpẹ́ ni. Aláàfin of Ọ̀yọ́ tí ó jẹ́ one of the Ṣàngó, the Ṣàngó of Aláàfin Ọ̀yọ́ tó jẹ, ẹjọ́ ará abo ni? So that Aláàfin of Ọ̀yọ́ can jẹ, ó lè jẹ Aláàfin of Ọ̀yọ́, kó jẹ ọba léyìn lórí, but the same another person from the same region ò lè jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò léyìn lórí. What are you people talking about? Ṣebí màmá Aláàfin of Ọ̀yọ́, Ṣàngó Aláàfin of Ọ̀yọ́, ṣebí ọmọ Núpẹ́ náà ni? Ṣebí Núpẹ́ ni màmẹ́? Kí ló dé tí ẹ̀yin gbà kí ó jẹ ọba léyìn lórí, tẹ̀sẹ̀ wá ń pariwo pé ẹ Gani Adams is a former Tápà o, is from Núpẹ́ o, ipe kò lè jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò? Ẹjọ́ Núpẹ́, ṣebí eléǹpé ni wọ́n ń pè ní Núpẹ́. Is Núpẹ́ not Yorùbá? Is Núpẹ́ not Yorùbá? Ẹ̀yin lẹ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́. Kò yé yín? Ẹ yé gbé audio tí ò make sense, audio tí ò lè tí ò lè tí ò you know tí ò ní substance. Ẹ yé gbé kiri, ẹ yé gbé kiri. Ẹ listen sí audio yẹn náà. Ṣé tó bá jẹ́ pé ẹ̀yin lẹ wà, tó bá gbogbo nǹkan tó wà ní audio yẹn tí Gani Adams sọ yẹn, tó bá jẹ́ pé òótọ́ ni, ṣé ẹ̀yin ò ní ní hate inú yín ni? Ẹ gbọ́ pé ó sọ pé wọ́n fẹ́ rán àwọn èèyàn kan wá pa òun ni? Ẹ gbọ́ nu audio yẹn ni? Anyway, ẹ fún mi ní few minutes. Èmi gan wà nínú ẹ tó because nǹkan tí, but Ṣàngó mother is Nupe, not his father. Yes, but he has Nupe blood in him. He has Nupe blood in him. Mr. Monsuru Ajibowo ní, but Ṣàngó mother is Nupe, not his father. Ó ti ní DNA Nupe. Kò yé yín? Ó ti ní DNA Nupe, and Nupe is Yorùbá. Ṣé Nupe kọ́ ni wọ́n ń pè ní Eléǹpé ni? Wọ́n dẹ̀ sọ pé Ṣàngó àkọ́kọ́, wọ́n lòun ló fund, àbí one of the our Ṣàngó ṣá, òun ló fund Núpẹ́ yẹn, òun ni ẹni tí ó tẹ Núpẹ́ dó. So tí ará Núpẹ́ bá lè jẹ ọba ní Ọ̀yọ́, kí ló dé tí ará Núpẹ́ ò lè jẹ ọba, àmì kò lè jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò? Àwọn tí wọ́n ṣọ́ Mecca, Americans ni àwọn kì í ṣe ará Mecca now. So if anybody coming from anywhere can give us maximum security, why are you trying to demoralize him? Why are you people trying? We have Tapa in Okeogun, okay? I'm not aware of that. But when somebody is ready to give you maximum security, why are you demoralizing such person? Ẹ̀yin lẹ máa jáde tẹ́ máa sọ fún wa, they migrated to where they are now, okay? Ẹ̀yin lẹ máa sọ fún wa pé ẹni yìí ò kí ń ṣe Yorùbá. Ẹ̀yin náà lẹ máa sọ wípé kò kí ń ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò, pé ẹrú ọba àbí ìwọ̀fà ọba ni, and yet you are calling ìwọ̀fà ọba to come and fight for you. Ṣó normal ni? Ṣó normal ni? Mr. Wilson a máa sọ̀rọ̀, a máa sí ohun ẹ ti mọ̀ pé alábòsí òṣì kan ni.
A máa sin òun bí obìnrin yẹ́ẹ̀ ní kiri ìyá yẹ́ẹ̀ ní kiri kan, torí Yorùbá ti dùn lẹ́nu wọn yẹn, wọ́n believe pé wọ́n lè fi that Yorùbá yẹn just to deceive people. No, you will not do that. You will not do that. Give respect to whom respect is due. Gani Adams ò kí ń ṣe ẹgbẹ́ Sunday Igboho. Ẹ ti ẹ wo èyí bàbá Èkìtì tó yẹ pé ó lè ní. Ṣé kò yẹ kẹ́ ẹ ti ẹ wà bothered ní wípé ẹ ti wọ́n bẹ̀rẹ̀ nǹkan yìí, wọn ò tí ì bẹ̀rẹ̀. Bàbá Èkìtì ń yọjú. Bàbá Èkìtì tó yẹ pé bàbá ńlá bàrà ò banza ni, bàrà ò banza gidi, òun ni bàbá Èkìtì. So when you realize only Gani own is different, his father is Nupe while his mother is Yoruba. Oga, Oga, if you don't know history, please calm down and let us do this show. Kò yẹ yín sìn. Yóò ṣé Igbo ni Yorùbá ni? I don't know if my sister, kí lorúkọ wọn, Ọmọṣẹ́kẹ̀ Òkun is here. She knows the history more than me. Ṣàngó, one of the Ṣàngós ló tẹ Núpẹ́ dó. One of the Ṣàngós, one of our irúnmọlẹ̀ ló tẹ Núpẹ́ dó. Yorùbá dẹ̀ ni wọ́n. Kò yé yín sìn. So either the mother is Nupe or the father is Nupe. That town, Ṣàngó. Ìkan ní point of correction ma, DNA gene is deposited inside a male born child. No, ṣé obìnrin ò ní DNA? Obìnrin ni wọ́n sọ fún yín pé every human being has got DNA. They are Yoruba. Nupe people are Yoruba. Eléǹpe ni wọ́n sọ pé wọ́n fi ń pe Núpẹ́. Àwọn èèyàn tí ò lè pronounce ẹ̀ dáadáa ló sọ di Núpẹ́. Eléǹpe òun ni wọ́n ń pe Núpẹ́, and that settles it all. That settles it all. Ẹ má gbé division wọ ilẹ̀ Yorùbá. Ẹ má gbé division wọ ilẹ̀ Yorùbá. Kò yé yín sìn. Excuse me, let me just share from my side. I don't think I've shared. Ẹ má bínú o, mo gbàgbé àti share. Ẹjọ́, ẹ bá wa share láti ọ̀dọ̀ yín náà o, pé kankan máa wò wá. We will go into the show because I'm going to bring one of our brother in tí òun gan wà nínú tó wà ní group tí wọ́n ti ń tí bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò tó fi pè wọlé, ó pè wọlé group yẹn, òun làwọn èèyàn ń gbé kiri. Kò ń ṣe wípé ó kàn pé anybody. Wọ́n ní, "Did you find out if Igboho Osha fighting Ààrẹ Ọ̀nà?" I don't think Igboho Osha is fighting Ààrẹ Ọ̀nà Kakanfò. I don't know if he is fighting Ààrẹ Ọ̀nà Kakanfò. But since his brother can come out and begin to talk nonsense, there is no way Igboho Osha will not know about it. If Igboho is not behind it, Igboho should come out and clear himself. Nǹkan tá à ń sọ nìyẹn. Nobody is fighting Igboho here, but it is very wrong. It is very wrong for Igboho to be hiding under somewhere while his people are coming out to talk nonsense. Nǹkan tá à ń sọ nìyẹn. Let him come out and tell them to stop. Ẹ̀yin ò rábùrẹ̀ pó jáde ni. Ẹ̀yin ò rábùrẹ̀ pé ó fẹ́ máa gbé audio tó ń play yẹn as if wípé Ààrẹ was gossiping with somebody. No, Ààrẹ was not gossiping with somebody. It was in a group tí Ààrẹ pè wọlé. Èèyàn kan nínú group yẹn ló gbé audio yẹn síta. That same person ló wá gbé audio yẹn sínú group míì tí èmi wà láti fi lè gbàtẹ́mi táwọn àwa ṣáà ń sọ pé I'm put to peace that Ààrẹ should talk to his people to stop fighting, why Sunday Igboho should do the same. But this person was bent on in this, to make Ààrẹ look bad, make Ààrẹ look bad. Ló ṣe gbé audio yẹn wọlé to start to see Ààrẹ as a bad person. Mo dẹ̀ believe wípé nǹkan tí ẹni yẹn ṣe kò kí ń ṣe nǹkan tí ọmọlúwàbí gbọ́dọ̀ ṣe. Kò kí ń ṣe wípé ọmọlúwàbí gbọ́dọ̀ máa ba èèyàn jẹ́ with lies. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe audio yẹn. Tinubu ò tí ì di president kí wọ́n tó ṣe audio yẹn. You should know that the audio is old. Nǹkan tá à ń sọ bí báyìí nìyẹn. Ẹ jẹ́ kí n pe and bí wọ́n dẹ̀ ṣe wọ́n ṣe ń sọ gbogbo ọ̀rọ̀ yìí, mo sì rí fídíò tó ń ṣe ní èní tí máàní tó wà ń sàlẹ̀ yìí, ó ti sọ ọ̀rọ̀ yẹn náà rí o, tó ní àwọn Ìgbò ò lọ síbì kankan.
Ó tún ṣe another video ní èní tó dẹ̀ ń sọ pé òun ti sọ fún gbogbo àwọn Yíbò òun wípé they die there in Yorùbá land, they will go nowhere. Ẹ jọ̀ọ́, kí ló dé tí a rí àwọn Yorùbá wa kan máa gbé kiri? Kí ló dé tí wọn ò gbé kiri wípé àwọn Yíbò máa ti láwọn ò lọ mọ́ o? Ẹ̀yin protect àwọn Yíbò nílùú yín, ẹ̀ ń protect àwọn Yíbò tí ẹ̀yin ò dẹ̀ sí nílùú àwọn Yíbò yẹn, but North tí ẹ̀yin kún sí, tẹ̀ ń kún sí, nǹkan tí mo ṣe mọ̀ pé fraud ní gbogbo nǹkan yìí nìyẹn. North tó yẹ pé ẹ kún sí, ẹ ń lé àwọn ará North kan máa lọ. Ilẹ̀ Yíbò tí wọ́n ti ń mú yín, tí wọ́n ń gé yín lọ́rùn, tí wọ́n ń pa yín, tó bá ti gbọ́ Yorùbá tó máa fún yín bọ́n lórí. Ẹ dẹ̀ ń gbọ́ tí ọ̀gá wọn tó jẹ́ ọ̀gá Ohanaeze ó ń sọ fún wọn wípé they are going nowhere and you are not bothered. Ẹ dẹ̀ ní ká máa wo Sunday Igboho. Sunday Igboho dẹ̀ jáde immediately tó tí wọ́n fún ní chance kó wọ ilẹ̀ Nàìjíríà, ó dẹ̀ jáde, ó dẹ̀ ń sọ pé kí wọ́n release Sunday, kí wọ́n release Nnamdi Kanu. Wọ́n ní sister Gani Adam also working with Igbos underground. Don't trust Gani Adam. I don't. Then we will not trust both of them. We will not trust both of them, not only Gani Adams. If Gani Adams is working with Igbo, you let us see the evidence. If we are not seeing evidence, I'm not believing you, sir. So ẹ jẹ́ kí n pe brother wa yẹn wọlé kí I don't know if I should play. Do you people want me to play the audio first? Àti gbọ́ audio yẹn anyway, but do you want me to play the audio first? It's about 14 minutes. Let me see your yes or no if you don't want the audio, so I can just call the other man in to clear the case, because àwọn wà nínú group ibi tí Baba Gani ti pè wọlé tí wọ́n dẹ̀ ń discuss Yorùbá Nation gbà yẹn. Do you want me to play the audio, please, first? Yes, you want me to play it first. Okay, I'm going to play the audio now.
Kọ sí Tinubu pé kí ni Tinubu pé ìgbà rẹ̀ ó gbọ́ nípa nǹkan rẹ̀ eliminate wọ́n dẹ̀ sign lẹ́tà yẹn ọkọ̀ sí ọ ilé ẹ̀ ní bọ́dí náà.
Ẹ jọ̀ọ́, ṣó audible?
Àwọn tó wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀ lọ́wọ́ ẹgbẹ́ á tó lẹ́tà burúkú rè àwọn snake kan photocopy wọn bẹ̀rẹ̀ pọ̀. Lẹ́tà yẹn bẹ̀rẹ̀ àwọn ọmọ jù sí media. Tinubu kò reply pé ó tẹ wọ́n kò tẹ wọ́n kò reply dúró.
Ẹ jọ̀ọ́, ṣó audible?
Sọ àwọn yẹn ló yí òpó ká wọ́n yí ká. Àwọn ọ̀dẹ̀ tó wá nígbà tó yẹ ló wá kó wọn kó wọn ló kó wọn rẹ̀. Are you the friend of my the enemy, the friend of my enemy is my enemy. Kò lè ní agbẹ́jàjàngbara àwọn eléyìí dẹ̀ rí. Wọn ò rẹ̀ bá sọ̀rọ̀ ìjà wọn láti 2000 àti kọ́ ẹgbẹ́ nínú wọn tó ṣe tàbí tó ní ọmọ pápá ní pé mi ìmọ̀lé nígbà tá a jọ lọ sí tó lọ́run sí ẹ̀sùn nínú wọn ni òun bá pà lẹ́tà yẹn.
Bẹ́ẹ̀ ni mo ẹ̀gẹ́sì ẹ̀, wọ́n ní kí n bá sọ̀rọ̀, mo fi ọba sọ̀rọ̀, mo ní lọ́dún pa ó fẹ́ ta àkọ́rọ́ ni.
Òun gbẹ́gbẹ́ ló sáìn lẹ́tà yẹn ẹ̀ẹ́dẹ́gbàgbà Arógundádé.
Yes, mo sọ fún bàbá láàfin pé
Àwọn máa send ẹ̀ sí.
Tó fẹ́ dá wàhálà lẹ́nu.
Ẹ máa gbọ́, ẹ̀ send ẹ̀ sí òun ló kọ́kọ́ sáìn lẹ́tà yẹn pé kọ́ pa mí. Sọ àwọn Ìgbòho ẹ̀wò dáadáa o. Níwájú Ọlọ́run àti ìyẹn bọ́dà kan fi alálẹ̀ Yorùbá búra o. Ìgbé òwe ò against ẹ̀. Àtọ́ ń ṣe tí ò tí ì súnmọ́ ọ̀rọ̀.
Ṣé gbọ́ nǹkan tí ààrẹ sọ bẹ́ẹ̀? Wọ́n ní àwọn ò wà against Ìgbòho nínú audio yẹn. Wọ́n ní àwọn ò wà against Ìgbòho. Èmi dẹ̀ mọ̀ pé wọn ò wà against Ìgbòho, because meeting tán ṣẹ̀ṣẹ̀ ṣe tán tí a gbọ́ yìí, Ọ̀ọ̀ni, àmì mo ní Ọ̀ọ̀ni, èmi tẹ́lẹ̀ mo rò pé Ọ̀ọ̀ni of Ifẹ̀ ni ó pe meeting yẹn, but àwọn tí wọ́n mọ̀ ń pa meeting tí wọ́n pè yẹn, wọ́n ní kò kí ń ṣe Ọ̀ọ̀ni of Ifẹ̀ ló pe meeting, wípé Gani Adams ló pe meeting yẹn. Báwo ni Gani Adams ṣe máa pe meeting tí wọn ò ní mọ nǹkan tó máa discuss? Of course, ó yẹ ká mọ̀ pé wọ́n mọ nǹkan tó fẹ́ discuss. Wọ́n á dẹ̀ ti mọ̀ pé àwọn máa pe Sunday Igboho wọlé ní meeting yẹn. Tí Gani Adams ò bá fẹ́ kí wọ́n pe Sunday Igboho wọ meeting yẹn, kò ní kò ó ní right láti sọ pé wọn ò gbọdọ̀ pe Sunday Igboho. Kò yé yín? For him to allow Sunday Igboho to be called into that meeting, ìyẹn ó yẹ kó sọ fún wa pé Gani Adams yóò hate Sunday Igboho. Mr. Oyinlola Iroko Awe, wọ́n ní if Sunday Igboho knows Is innocent about this allegation, then he should clear the air. Which allegation, sir? Torí allegation pọ̀ nínú kinní yìí. One thing about people is that wọ́n fẹ́ máa ṣe bíi pé Sunday Igboho is so innocent, kò lè pààyàn. Ẹ má máa deceive, ẹ má deceive wa. Tí Sunday Igboho ò bá mọ̀ nípa gbogbo ariwo tí àwọn people lẹ̀ ń pa, á ti jáde, á sọ fún wọn wípé kí wọ́n stop gbogbo nǹkan tí wọ́n kí wọ́n stop gbogbo nǹkan tí wọ́n ń ṣe. But for him to say, ẹ mọ̀ pé nǹkan tó ṣe pẹ̀lú àwọn àfáà yẹn náà nìyẹn. Kò yé yín? Nǹkan tó ṣe pẹ̀lú àwọn àfáà yẹn náà nìyẹn. Tí ò bá mọ̀ nípa nǹkan tí wọ́n ṣe, kó jáde kó wá sọ fún wọn wípé kí wọ́n stop gbogbo òṣì tí wọ́n ṣe yẹn. Nobody is against Sunday Igboho. Nobody, and nobody is supporting Gani Adams, but olórí lolórí máa máa jẹ́. Báwo lẹ ṣì ń ṣe máa wo Gani Adams, tẹ máa wo Sunday Igboho, tẹ dẹ̀ máa fẹ́ kí àwọn èèyàn sọ kí àwọn èèyàn gbé Sunday Igboho sórí Gani Adams? Kò possible náà. Ẹ̀yin náà ẹ rò ó náà. Tó bá jẹ́ ẹ̀yin lẹ wà ní position Gani Adams, ṣé ẹ̀yin máa gbà kí ẹni tó ń jáde ní lánàá kó wá wà over you ní? Ẹ̀ mọ̀gbà tí Gani Adams ti ń ṣe iṣẹ́ ìjàngbara yìí bọ̀ ni. Ìgbà táwọn what is this guy's name, Bados, tí wọ́n ń pààyàn ní Kòròdú, tọ́lọ́pàá ò rí iṣẹ́ yẹn ṣe, Gani Adams ni wọ́n pè, because a lot of people are coming out, ẹ àríṣẹ́ tí Gani Adams ṣe, àríṣẹ́. Ojoojúmọ́ ni wọ́n ń pa àwọn èèyàn lẹ́kọ̀ọ́ nígbà yẹn, until tí wọ́n pe Gani Adams kó wá ṣe nǹkan yẹn. Ó dẹ̀ ṣe nǹkan yẹn with less than 6 months, gbogbo òṣì yẹn die down ni. So how are you telling me that Gani Adams yo kò sí nǹkan kan tí tó ń ṣe? How can you be telling me? Ṣé rò pé noise tí Ìgbòho ń ṣe kiri, tó kàn máa wà lórí mọ́tò, tó máa kó gbogbo jàǹkárì wọ̀ sára, tó máa máa pariwo kiri, ṣé ẹ rò ṣé ìyẹn ló entice ẹ̀yin ni? Ìyẹn ló ń thrill ẹ̀yin ni? Ìyẹn ló ń thrill yín? No, that is not how to work. When the Bados, gbà tí nǹkan yẹn hard gan, ọlọ́pàá ò lè rí ṣe, wọ́n pe Gani Adams ni. Kò yé yín? Ẹ̀yin tẹ̀dẹ̀ ń sọ pé ẹ ó fẹ́ gbowó, kò ṣe ní gbowó, kò ṣe ní gba owó. Ṣé àwọn ọmọ ẹ̀ tí ó máa rán níṣẹ́ kan lọ ṣe iṣẹ́ yẹn, ṣé wọn ò ní jẹun ni? Ṣé wọn ò ní wọ mọ́tò ni? Ṣé wọn ò ní gbowó ni? Kò ṣe ní gbowó. Èmi ní audio lọ́wọ́ tí Sunday Igboho tó negotiate owó pẹ̀lú lọ́dọ̀ Tinubu caucus. Mo ní audio yẹn ni. Èmi nìkan kọ́ ni mo ní audio yẹn. Ìyá kàsẹ́ẹ̀tì ní audio yẹn. Man tó máa wà nú mọ́tò bàbá yẹn tó lọ láti UK lọ sí Nàìjíríà, ìyẹn náà ní audio yẹn. There is another man in France tí yẹn náà ní audio yẹn, ibi tí Sunday Igboho ti negotiate. Do you understand? So don't come and be making it as if Gani Adams kan ló ń gbowó, Sunday Igboho kì í gbowó. Sunday Igboho ń gbowó. Anybody tó bá ti ń ṣe Akadiski, thank you very much. Ó ní audio yẹn lọ́wọ́. If Akadiski watches this video, you will know what I'm telling you. Sunday Igboho was negotiating. Somebody, they were negotiating for I think 600 million naira. So don't become and be telling us as if Sunday Igboho is such a saint, he does not collect money. And nínú meeting tó ń dẹ̀ ṣe yẹn, tẹ́ ẹ̀yin tẹ́ ń pariwo pé wọ́n pé Gani ń béèrè owó, kò síbi tó ń ti sọ̀rọ̀ owó ń bẹ̀. Kò sí ibi tó ń ti sọ̀rọ̀ owó ń bẹ̀. Bàbá Èkìtì ló kàn ń gbé rumour kiri. Bàbá Èkìtì olè, òun ló ń gbé rumour kiri. Bàbá Èkìtì tún wá ń sọ̀sọkúsọ that how can Gani Adams be calling Sunday Igboho my junior brother? Is Sunday Igboho not Gani Adams' junior brother? Is Sunday Igboho not Gani Adams' junior brother? Ṣé Sunday Igboho ló ju Gani Adams lọ nílẹ̀ Yorùbá? Bá ìtẹ̀jẹ́ 2 months ló fi jùyàn lọ, ó ti jù lọ nìyẹn, kò lè ríra lọ́jà. So spare me all this sentiment. Spare me all this sentiment. Nǹkan tó ń dùn most of you tẹ́ ń jáde tẹ́ wá attack Sunday, I mean Gani Adams, it is because wọ́n mark yín gidi. Àwọn Àmọ̀tẹ́kùn yẹn mark yín gidi. Ẹ kì í rí àwọn èèyàn jà lólè easily mọ́. Ẹ kì í rí orí gé easily mọ́. Kò sí ₦20,000 per head tí ẹ bá ń rí ṣe tẹ́lẹ̀ mọ́. It was here that we saw a video where boys they were in Sunday Igboho's house, wọ́n dẹ̀ ń yọ ọta ìbọn lára wọn. Wọ́n yọ ọta ìbọn ní ara wọn. Ẹjọ́, níbo náà lọ tán ti yìn wọ́n bọ̀n? Tí ò bá ń ṣe pé wọ́n fẹ́ lọ kidnap àwọn èèyàn ni, níbo ni wọ́n lọ tán ti yìn wọ́n bọ̀n? Tí ó bá dẹ̀ yẹ pé ọta mistakenly bà wọ́n lára, kí ló dé tí wọ́n yọ ọta ìbọn lára wọn nínú ilé?
Why couldn't they go to the hospital? Even one of the guys that said, "Ẹ jẹ́ ká lọ sí hospital," wọ́n ní kó shut up ní. It was all in Sunday Igboho's. We all saw that video. So spare me that bull crap. Don't be telling me as if Sunday Igboho is a saint. Bí ẹ ṣe ń sọ pé ojú Gani Adams ń ṣùkù fún money, bẹ́ẹ̀ náà ni ojú Sunday Igboho ń ṣùkù fún money. Ojú Sunday Igboho ń ṣùkù fún money like crazy. Do you understand me? Let me be playing the audio.
Ìgbà táwọn tí dàmí náà ó ta lóògùn láyé agbègbè Nàìjíríà lọ́wọ́ lọ́wọ́ rẹ̀ nígbà yẹn. Bọ̀dé ń sìn ọwọ́ ètò ọ̀la rẹ̀. Àní commission tí mo ti ní kan lórí àná kan ó wà lọ́dọ̀ tí wọ́n ta fún orí sọ́ọ̀tì láyé ìjẹ́ lánàá ó ní kan lọ́gbẹ̀. Ṣé òun bẹ́ẹ̀ mi ṣe ń jẹ́ intelligent mi ó lágbára?
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, àwọn tó fún mi ní information pọ̀. So ó wà lọ́dọ̀ Táyọ̀ ní left here 2:45 ló kò ní ọ̀dọ̀ Táyọ̀ Àyìndé. Ṣíwọ̀n staff Lagos State oúnjẹ ní Tinubu máa ń yán láti coordinate iṣẹ́ burúkú lẹ́kọ̀ọ́. Ó ti ń ṣe títí tó Tinubu ti pẹ́ wọn ló ti fi ṣíwọ̀n staff Lagos State fi compensate. He was a former SSS product. Ó retire. Ó wá ṣiṣẹ́ burúkú ẹ̀ fún Tinubu. Iṣẹ́ tó lè gbé ni pé kó lọ fi owó yẹn recruit àwọn èèyàn pé kó fi face wọn. Ṣé ẹni tí ń sọ síta báyìí?
Ṣé sọ síta o? Ah, ó pẹ̀lẹ́ rè.
Tó ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ ń wọ̀ ẹni tí iṣẹ́ ìmọ̀ pé ṣé tó ń ṣe tẹ́lẹ̀ nìyẹn. Wọ́n máa ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ ní pọ́tísà máa ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ ní. It's not a structural player. So gbogbo ẹ̀dọ́ kan káàdé ọ̀yẹ́ má nìyẹn gan. Tinubu gan ló máa ń kílẹ̀.
Ó ní mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé orúkọ tí wọ́n whatever, whatever.
Wọ́n kílẹ̀ ọ̀nà fún mi kó tó débẹ̀, wọ́n ti pe àwọn CP, wọ́n ti fọ́ lópé kí bí mi lónìí. Wọ́n kọ́ pé gbọ́dọ̀.
Ẹ kí lẹ fi ìpàdé sí?
Ọ̀rọ̀ tó ń sọ yìí o. Ọ̀rọ̀ tó ń sọ yìí, either you believe or not, if you are spiritualist, go and ask. Mi ò parọ́. Ó lóye tó ń pin wọ́n bẹ̀rẹ̀ tẹ̀sán wọ́n yẹ kó tó di pé nígbà bí 2 weeks ago. Nígbà tí Tinubu ti rí pé mo ti sọ̀rọ̀ tó máa ti rán ìlànà gbogbo ẹgbẹ́ ńbẹ̀ ló ti fi pè wọ́n ti fi pè lálẹ́ àná. Ó dẹ̀ nígbà tó promise ẹ̀ tó bá ṣiṣẹ́ yẹn.
Yẹn chief of staff yẹn.
No, ó ní nǹkan tí Tinubu promise ẹ̀ ṣé tó bá ti dọ́dọ̀ sí ọ̀sá yẹn. Tinubu á pè sínú special number, wọ́n bá wọn sọ̀rọ̀. Wọ́n ti máa ń ṣe nìyẹn. Òní tí wọ́n lè jẹ́ kó ní access tó. Kó má dìjọ́ wájú pé èmi ni gbówó fún ó máa ń yàn sí wọn. Wọ́n ti máa ń ṣe nìyẹn.
Ẹ àmọ́ bẹ́ẹ̀ kò tẹ̀ ní yọjú, kò tẹ̀ ní dàbẹ̀ pé tẹ̀ mọ́ owó mẹsẹ̀ rárá àtọ̀ kọ́kàn tẹ̀.
50 million ní Tinubu ní kí chief of staff ẹ̀mí yẹn tí yọ 5 million lẹ̀. Bàbá Sunday ń lọ, wọ́n bá test Tinubu tó ṣe o. Ó ti pọ̀ àwọn ní àwọn ti gba 45 billion yẹn o. Bí Tinubu ṣe pé chief of staff pé 50 million ní gbogbo why five, why di 45, báwo ló ń jẹ́ 45 million? Bí yẹn ṣe bínú pé àwọn ògbóró pé táwọn ń fẹ́ pé ọ̀gá pé orí báyìí mo fún yín. Ìyẹn ti jà ẹ́ ti lọ láàrin ọ̀rẹ́. Kẹ́ ẹ lè mọ̀ pé mo ní àpò 50 ló yẹ kó fún 45 lọ fún. Òun wá tẹ̀ sí Tinubu pé ẹ ṣé o, 44 ní 45 million. Tinubu wá pè sí ọ̀sán àgbàdo 50 wọn ní kó fún wáyé 45. Òun ṣáà sọ̀rọ̀.
Ẹ káàbọ̀, Mr. Ibitoye.
Ní bá pè àwọn òbí padà pé wáyé tó ṣe wá ń pè ọ̀gá ní 45 ọ̀pẹ tó wá ń sọ.
Nínú ọ̀tún máa dáhùn láàrin wọn báyìí.
Ẹ wọ́n yẹ rí nìyẹn.
Ẹni bá dalẹ̀ máa bálẹ̀ lọ ni. Kó tó yí gbogbo.
Exactly. So ẹ má gba ọ̀rẹ́ ẹ̀ lọ. Ẹni tó ti sọ pé kankan pé kí Tinubu wá ṣe president. Wọ́n ti ń kàbá fún Tinubu lọ́wọ́lọ́wọ́. Ìjọba gbọ́ dára ṣò tó jẹ́ girlfriend ẹ̀ tó máa ń ṣiṣẹ́ fún tó máa ń búra. Yẹn náà sọ pé Tinubu máa gbé ìwà láìpẹ́ yìí. Wọ́n á di president. Tinubu lọ́dẹ̀ issue communique lánàá pé àwọn ò fẹ́ gbọ́ kankan lórí self determination. Àwọn ì support restructuring. Mi ò mọ bẹ́ẹ̀ ará lóyún.
Ṣé ẹ understand nǹkan tí wọ́n sọ ń bẹ̀ yẹn? Ṣé understand nǹkan tí wọ́n sọ ń bẹ̀ yẹn? Ẹ̀yin tẹ́ ń sọ pé Gani Adams ò fẹ́, kò fẹ́ Yorùbá nation, Òun gan prefer Yorùbá Nation yẹn, even though Yorùbá Nation yẹn ò sọnù. Yorùbá Nation is there, torí àmọ́ nǹkan mo máa ń sọ fún yín pé èmi ò mọ nǹkan tó sọnù lọ́wọ́ yín tẹ̀ ń wá kiri. Yorùbá Nation is there. Self autonomy yẹn láàní, kò yé yín? But mi ò fẹ́ sọ pé maybe even ibà gan o kò understand the nǹkan tí kò mọ difference yẹn. I don't know. Kò yé yín? Yorùbá Nation ò sọnù níbì kankan. Yorùbá Nation is, ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò yìí. Yorùbá Nation ò sọnù. Ṣe rí that Western region, òun ni Yorùbá Nation, and Yorùbá Nation is the same thing as orílẹ̀-èdè Yorùbá. Kò yé yín sìn? Eléyìí ní orí ẹ̀ gbálẹ̀, ọpọlọ ẹ̀ ti dúdú amúkú, whatever, whatever. Kò yé yín? A mọ̀ pé lórí ibú gan di tie so pé o di tie ńbẹ̀ yẹn kò make ẹ sensible. You are very senseless. Do you understand? Just sit down there and listen. So Yorùbá Nation kankan ò sọnù. Anybody tẹ́ bá rí tó bá ń sọ pé àwọn fẹ́ Yorùbá Nation, Yorùbá Nation no going back, Yorùbá Nation, ó lè lẹ́ni yẹn, ó lè ní ẹni yẹn, torí ẹ lè máa sọ pé ẹ fẹ́ Yorùbá Nation, tẹ́lẹ̀ máa sọ pé ẹ lè bá ara North ṣe. What makes Nigeria is the southern and the northern protectorate. You cannot be telling me that you are not going to work with the northern protectorate and you want to get out of Nigeria. Kò yé yín? Lóòótọ́, ẹ lè a lè kúrò ní Nigeria tá a bá fẹ́ kúrò ní Nigeria, but you cannot be telling me you want to leave Nigeria and you don't want to work, you don't want to sit on the round table with the northern people. Orí ẹni tó bá ń sọ bẹ́ẹ̀ yẹn, orí ẹni yẹn ò pé. And that is what I will always call you people, you nasty looking Yoruba Nation people, fraud. Fraud nìyẹn, fraud nìyẹn. Kò yé yín? Mo sì máa ṣe ètò yìí lẹ́ẹ̀kan sí, mo tiẹ̀ lè ṣe ju ẹ̀ẹ̀kan sí lọ, because I want to teach you. I have taught you before. I want to teach you how to get a nation. If you want, that is, if you want to secede, I'm going to tell you, or you can go on Google yourself, you can go on YouTube yourself and find out how to get it. Ṣé rí gbogbo propaganda òṣì tẹ́ ń gbé kiri, gbogbo pé ẹ̀ ń bá Yíbò ṣe kiri yìí, kò lè fún yín ní ìpè kẹ́ kúrò Nàìjíríà. It will not give you. You must sit on the round table. And to even come to think of it, àwọn North ni wọ́n ti ń sọ tipẹ́tipẹ́ wípé àwọn ò lè bá Yíbò gbé. Tọmọdé tí ń sọ pé àwọn ò lè bá Yíbò gbé, wọ́n fẹ́ kí Nàìjíríà disintegrate ni. And for you people not working with the same people who are saying that àwọn ò lè bá Yíbò gbé, tẹ́yìn dẹ̀ ń sọ pé ẹ̀yin fẹ́ bá Yíbò gbé, ẹ̀yin gangan ló lè, ẹ̀yin gangan ni fraud, big scam òun ni yín. Ẹ jẹ́ ká máa gbọ́ audio yẹn lọ. Ìyá kàsẹ́ẹ̀tì àríyìn, ẹ káàbọ̀.
Ìpìlẹ̀ṣẹ̀ lágbára. Ìpìlẹ̀ṣẹ̀ lágbára.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò yìí o.
Ẹ lọ wádìí ní gbogbo diaspora. Ẹ bèrè lọ́wọ́ ẹni kọ̀ọ̀kan pé ṣé wọ́n fún mi lówó rí. Mi ò ní gbà á.
Of course, a mọ̀ pé wọ́n máa gbà á.
Ìwé òbí tá à ń
Kò yé yín? A mọ̀ pé wọ́n máa gbà á. Àsọdùn ní gbogbo ẹ̀. Wọ́n wá fún mi lówó, mi ò ní gbà. Wọ́n máa gbà á. Kò yé yín? But that is not enough to crucify him. That is not enough to put Sunday Igboho on top of him. Sunday Igboho àti Ààrẹ Ọ̀nà Kakanfò, wọn sí ní the same category. Ààrẹ Ọ̀nà Kakanfò has got soldiers. Mi ṣe máa ń sọ yín, Sunday Igboho kàn ní miscreant lẹ́yìn ẹ̀ ni. Tó bá yẹ pé àwọn ò kì í ṣe miscreant, kò yẹ pé bóyá mo support gbogbo nǹkan tí ààrẹ ń ṣe o. Èmi ò support pé kíyàn sọ̀rọ̀ láì tàì sọ̀rọ̀, kí ààrẹ, àwọn followers ààrẹ, kí you know kí wọ́n máa gbé ògùn síta pé àwọn fẹ́ fi jà. But a mọ̀ pé frustration náà ló ń fa gbogbo yẹn. But ìyẹn ò mean, kò dífá fún pé kẹ́ wá gbé Sunday Igboho sórí ààrẹ. Ó wrong, ó burú jáì. Ààrẹ is an authority. Ààrẹ has got soldiers and we will need that soldier when the time comes. Kò yé yín? A wá láti wá support anybody, but we are telling you wípé ẹ̀yin tí ẹ̀ ń pariwo kiri, tí ẹ̀ ń gbé fake rumor kiri, ẹ̀yin gangan lọ̀tá Yorùbá. Ẹ̀yin lè fẹ́ balẹ̀ Yorùbá jẹ́. We ask, I also heard it from that man that called himself Mr. Wisdom, wípé àwọn kan tó ń sọ̀rọ̀, àwọn Yorùbá, I mean Tinubu bloggers, àwọn tó ń sọ̀rọ̀ politics, àwọn tó ń ṣe kíní kan politics. You cannot, because you ẹ ní intelligence enough láti ṣe nǹkan tẹ̀ ń ṣe yẹn. Ẹ dumb gan, ẹ dumb gan, ẹ dumb, ẹ dumb gan. Tó bá ní èèyàn dumb, ẹ dumb gan, ẹ dumb gan. For you láti máa equate Ààrẹ Ọ̀nà Kakanfò pẹ̀lú Sunday Igboho, ẹ stupid gan, ẹ stupid. Ẹ wá ń ṣe show, ẹ wá ń pè yàn wọlé, ẹ bá wa fún lépè, ẹ bá wa fún lépè. Who ọ̀nà ẹ bá wa fún lépè help?
Who una ẹ bá wa fún lépè help? Gbogbo ẹ̀yin tẹ́ ń fúnyàn lépè, who una ẹ bá wa fún lépè help? Ṣé èpè tẹ́ ń fúnyàn yẹn lẹ máa fi gba Yorùbá Nation yẹn ni? Yorùbá Nation tí yóò sá lọ síbi kankan. Kí ló dé tó fi jẹ́ pé àtìgbà tí Sunday Igboho sí lè, there was peace in Nigeria? Sunday Igboho wọlé tán ni gbogbo ẹ̀ wá ń dàrú. Why is it so? Àánú mo mọ̀ pé àwọn tèmi á máa bínú sí mi because wọ́n ti sọ fún mi àtìgbà tèmi tí mo ti ń sọ pé, "No, I don't think Sunday Igboho is fake. I don't think Sunday Igboho." Àṣé fake ní bọ̀dá Sunday, bọ̀dá Sunday, àṣé fake ní. Ẹ wá ń tọ̀, ẹ wá ń sọ fún wa pé ẹ mọ́ mi sọ fún mi pé ẹ kíní kan kíní kan, all lies, lórí irọ́, lórí irọ́. Ẹ má dalẹ̀ Yorùbá rú, kò yé yín? Ẹ má dalẹ̀ Yorùbá rú. Àwọn boys yín, wọ́n jẹ́ ká mọ̀, wọ́n sọ fún wa that ẹ orúkọ yín wà nú àwọn tó ń fẹ́ fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ipe Ifá ò mú Gani Adams, ipe wọ́n kàn fi Gani Adams síbẹ̀ ni. You are from Oyo State, Sunday Igboho. Ààrẹ Ọ̀nà Kakanfò is from Ondo State. So tí Ifá bá mú yín, tí bàbá Ogun State OPC, thank you. Tí Ifá bá mú yín, tí bàbá Aláàfin wá fi ọmọ Ondo síbẹ̀, hobby yín, then who una wan blame on that one? Ta lẹ fẹ́ blame lórí yẹn? Ta lẹ fẹ́ blame? You blame yourself in Oyo State. Kò yé yín? Ẹ kọjú òṣùwọ̀n, ẹ tójú òṣùwọ̀n, òun ni wọ́n fi yín ṣe. So don't be boboing with all this jankari what you put on your body. Don't be boboing with all that rubbish pẹ̀lú igá kan tẹ̀ ń rù kiri. We gonna whoop your ass. A máa whoop ass yẹ tí o bá sọ pé o fẹ́ ṣe yamayama. We gonna whoop your ass real good. Ẹ̀yin bloody nuisance tí ẹ mọ bọ́n ṣe ń gbàlú, sẹ́yìn ò mọ bọ́n ṣe ń gbàlú ni. Wọ́n béèrè lọ́wọ́ Sunday Igboho one time wípé, "Ah, ẹ báwo ni ẹ ṣe fẹ́ gba ìlú? Báwo? Kí ni àwọn nǹkan tẹ́ ti ṣe sílẹ̀?" Ìṣe nǹkan kan òun ò, I'm sorry, I don't know how to speak their language. Òun ò ní anything láti ṣe, òun ṣàfẹ́ gba Yorùbá Nation ní gba Yorùbá Nation. Ó tún wọlé ta ìwọlé, instead tó máa mind the business ẹ̀, ó jáde ẹ̀, "Release Nnamdi Kanu now, release Nnamdi Kanu now." I was just looking at it. I said, "Who is this bloody fool? Who is this bloody civilian that doesn't know how to do nothing?" Wọ́n fún ẹ láyè kó kàn jáde kí o wá sin mọ́mísí ẹ. Instead of you to calm yourself down and do things aright, you're telling us that release Nnamdi Kanu now. Don't play politics. You that came out and tell you that you are a politician, you are PDP to the core. You now want to tell us that you release now, stop playing politics. I'm a whoop ass in you. You guys bring it on. We're gonna whoop your ass.
Èmi ni máa ti dáwọ́ tèmi. Yorùbá wọn gba ìsọ́wọ́ àti diaspora tó yẹ pé èmi wà lára tó dálẹ̀ máa ti dáwọ́ tèmi. Ó ẹ má gbọ́kànlé ọ̀gbọ́n yẹn o, ọ̀nà tó náà máa gbàyọ sí wàhálẹ̀ o.
Àmì Ọlọ́run.
Ẹ má gbọ́kànlé o.
Ẹ ṣáà ìjọ tí wọ́n lọ. Ẹ má pe bàbá lọ́la. Má pe bàbá lọ́la. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àwọn bá ṣe lè.
Ẹ má gbọ́kànlé rárá torí iṣẹ́ tó fẹ́ ṣe, owó yẹn wọ́n ń ta owó yẹn pọ̀ kó tà kí yẹn. Ó dà á owó ni o. Owó ni o, bó ṣe pàkà nígbà tó ṣe politics yẹn. Èmi tó bí ojú ní sọ owó yẹn tó jẹ́ fún yín, gbogbo yín kó ojú nígbà yẹn. Ìwọ́n sọ. Bó ṣe wá ṣiṣẹ́ fún PDP ní Èkìtì tó ti gbowó Tinubu.
Ó sọ now wípé I'm a PDP, I'm a PDP, I'm a PDP. Mi tẹ́ mi ò rántí bó ṣe sọ̀rọ̀ yẹn gbà yẹn. Káwọn á máa wo ga òṣì.
Gáì ni.
Ọlọ́run alá gbogbo abẹ́ lágbára lọ́wọ́. Ẹ bá mi send kínní yẹn.
Àbí social media ló pọ̀ bí pọ̀ yìí jẹ́ social media ó kàn fún ẹ sọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ tó kàn sọ̀rọ̀ tó social media. Ó dẹ̀ ti fáwọn míì nílẹ̀ pé máa pín nílẹ̀ ìpàdé kọ́lé fún tó fi ń tọ́ àwọn yẹn tó ń darí mọ́. Ọ̀dẹ̀ pé mo ṣòro fún ẹni tó bá kó mi ìpìlẹ̀ṣẹ̀ ẹ̀ máa ń fi kẹ́yìn ẹ̀ máa ń kó
That one no be true. Okay, but I gbọ́ yín, but that one no be true. That one no be true. Kó má dọ̀la káwa náà ká. But èmi kàn believe wípé kò right kí Sunday Igboho fẹ́ máa yájú sí ààrẹ ni. Ó kò right at all.
Ẹni tó dẹ̀ ṣọ́ọ̀bù jù lálẹ́ àná, fídíò tàbí rí bàbá Akíntóyè tó tún ní kọ́lá ní kò ṣù sí president Tinubu lòun á fẹ́ kó jẹ́ president Nàìjíríà. Ó ní ìta pípa wọn
Ṣe rí pé ṣe ti rí nsìn pé fídíò audio yẹn ò ní o.
Audio yẹn ò ní o. Ẹ gbọ́ nǹkan tí ààrẹ sọ ń bẹ̀ yẹn, nǹkan tí bàbá Akíntóyè sọ nígbà yẹn, that was even about 3 years ago. Ẹ wá fẹ́ gbé síta ń sìn, propaganda náà ní gbogbo ayé máa pè é. Tó bá yẹ pé àná ni wọ́n ṣe ni tẹ́ gbé síta, ó máa make sense fún àwọn èèyàn. Tó bá jẹ́ àná náà ṣe àbí last week náà ṣe tẹ́ gbé síta, ó máa make sense. But nǹkan tó ti ṣe 2, 3 years ago tẹ́yìn wá ń gbé síta, ìbàjẹ́ lẹ fẹ́ fi ṣe. Àdẹ̀ nídìírú àwọn oníbàjẹ́ bíi tiyín lórílẹ̀‐èdè Yorùbá àfẹ́. Bàbá Tinubu ti bá àwọn náà ti sọ̀rọ̀ wípé orílẹ̀-èdè Yorùbá ló jẹ àwọn lógún, wípé collabo tóun ṣe pẹ̀lú yín yìí, ẹ má gbàgbé orílẹ̀-èdè Yorùbá o. Bàbá Tinubu ti sọ yẹn. So tẹ́ bá ti rí pé bàbá Tinubu ti sọ yẹn, ẹ ti mọ̀ wípé ẹ má gbàgbé autonomy ilẹ̀ Yorùbá ni bàbá yẹn ń sọ. So why are you people then coming out and be making noise? Yorùbá nation láfẹ́, Yorùbá nation. And the Yorùbá nation tẹ́ fẹ́, you told us that there is no plan. You told us there's no plan. Maureen came out and told us that ìgbà tí òun wọ group wọn, tóun ń bi wọ́n ní àwọn questions pé, "What have you done so far?" Ah, kí ló dé tí kíní gọ? Kí ló dé tí kíní lọ? Ẹ má bínú, ẹ̀yin èèyàn. Tí òun béèrè pé, "What have you done so far?" Wí wọ́n sọ pé àwọn ò ní any plan. The next thing tá gbọ́ ni pé Sunday Igboho jáde tó, I think it was £46,000 tí, ẹ má bínú, £26,000 tí Maureen ti gbà. Sunday Igboho tó lóun nídìí mọ́tò, ó wá lóun ò nídìí mọ́tò mọ́, wípé owó ni kí lady yẹn bá òun gbé. Gbà tí yẹn dẹ̀ sọ pé owó kọ́ ló ní o fẹ́ gbà, ṣe bí mọ́tò ló ní kára, ló bá bẹ̀rẹ̀ ẹjọ́: "Má lọ ṣe yẹn fún mi o, má lọ bá mi play game o. Owó ni ọkọ wa o, ọ gbọ́dọ̀ kówó wá ni o. Ọ ṣe ní wá kówó wá, ọ kówó wá ni o. Ìfẹ́ bọ́ọ̀sì mọ́ ẹ̀mí ìń ta bọ́ọ̀sì náà, o ṣe máa fẹ́ fún mi lówó wà mí, o ṣe máa fẹ́ ra bọ́ọ̀sì fún mi, nǹkan kan. Ó dà sáriwo. Ẹ lọ wo gbogbo àwọn tí wọ́n ń jà fún ìjàngbara ìlú wọn. I am always using Che Guevara as an example. They don't have time for money. They don't have time for money. Kò yé yín? They don't fight for money. But ẹ̀yin, it's owó, owó, owó òun ni you are after, to the extent ẹni tó ń lead ìjàngbara yẹn, ó dẹ̀ ń sọ openly pé, "Má bá mi play game, owó ni ó kó wá yín, ìfẹ́ bọ́ọ̀sì mọ́ o." Ẹ ti rí i pé they are bàrà o. Ẹ ti rí i pé ó lè ní wọn.
Wọ́n sọ bẹ́ẹ̀, mo gbọ́, mo gbọ́.
Ah, mo fídíò ẹ̀ báyìí, mo bá ṣe láti fún ọ̀mí ẹ̀wọ̀ wá pé ẹ wọ bàbá yìí, débi ìyàwó bá tó ń pẹ̀lú ẹ̀jẹ̀ lọ́wọ́ ìwọ́n pé ó lè kú torí self determination.
Mo gbọ́, mo gbọ́ fídíò yẹn.
Ẹ dẹ̀ mọ̀ pé bàbá yà Sunday ibi tó ń ṣiṣẹ́ papọ̀, ó ṣeé ṣe. Ó ní ọ̀nà tí Tinubu máa fi ṣẹ́tò òun, ó ní ọ̀nà tó máa fi ṣẹ́kù Sunday, kò tẹ̀ ṣiṣẹ́ fún un. Yorùbá máa ń tọ̀ yẹn ní 9 minutes báyìí, wọ́n kàn yọ ṣẹ́ẹ̀tì lẹ́sẹ̀ yẹn. Wọ́n máa ń tọ̀ yẹn ní. Wọ́n wá lè bẹ̀rẹ̀.
Nǹkan tó fẹ́ ṣe fún màá yìí nìyẹn o. Wọ́n fẹ́ tàn kó di die minute. Mo understand gbogbo nǹkan tí màá yìí ń sọ, tí Ìbà Gani Adams wọ́n sọ. Mo understand ẹ̀. Yorùbá, wọ́n máa tànyàn pa ní. Kò yé yín? Bí wọ́n ṣe tàn Abíọ́lá pa náà nìyẹn, tí wọ́n tàn yín pé kó jáde, kó lọ declare rẹ̀. Ó declare rẹ̀ tán, ló dáa pọn, ó rí kú he ni. The same thing tí wọ́n ṣe fún Akíntọ́lá, bí òun náà ṣe rí ikú he nìyẹn. The same thing to Àfọ̀njá, bó ṣe rí ikú he nìyẹn. A lè fi yẹn ṣe exam, a lè fi yẹn ṣe àríkọ́gbọ́n. A gbọ́dọ̀, kò gbọ́dọ̀ máa lọ bẹ́ẹ̀ pé gbogbo àwọn ọ̀nà Kakanfò wa, wọ́n máa ń kú ni. Bàbá yìí wá ń fi ọgbọ́n ṣe, ẹ̀yin wa máa sọ pé they should they, you know, he should come out. Ọ̀lẹ ni, ọ̀lẹ. Tẹ́ bá rí i pé ọ̀lẹ ni, tẹ́ dẹ̀ mọ̀ pé ọmọ ọmọ tápà ni or whatever you call him, tẹ́ dẹ̀ mọ̀ pé Ifá ò mu, wọ́n dẹ̀ ń dóyàwó yín, wọ́n pa ìyàwó yín, wọ́n pa àwọn ìyá yín, tẹ́yìn ò dẹ̀ lè jáde lọ́jà, tẹ́ ń dúró de ọmọ núpẹ́ kó wá bá yín jà, ẹ̀yin gangan lọ́lẹ̀, ẹ̀yin gangan ni nuisance. Kò yé yín? Tí wọ́n bá ń dóyàwó yín, tí wọ́n pa àwọn ìyá yín, tí wọ́n fi ẹran jẹ oko yín, tí wọ́n dẹ̀ tí ì fi ẹran jẹ oko for a long time láti ìgbà tí Sunday Igboho ti lọ, tẹ́yìn wá wọ́n ń ṣe gbogbo nǹkan yẹn fún yẹn, ẹ̀yin wá ń dúró de Ẹni tẹ́ pè lọ́lẹ̀ kó wá bá yín jà. Ẹ ti rí pé ẹ̀yin gangan lọ́lẹ̀. Ibà rẹ will not yield to your nonsense calls. Kò yé yín, àwọn ọmọ ẹ̀ sì kéré, wọn ò tí ì dá mọ̀ dáadáa. Tí ìjà bá ń gbé yín, Sunday Igboho does not need to wait for anybody's call. Ẹ jẹ́ kó lọ kókítẹ̀ pa Fúlàní bíi 10, ẹ jẹ́ ká rí Sunday Igboho tó sọ fún wa lórí show tó ń sọ pé ẹ ń sì máa lé mi kiri, ìyìn pa Fúlàní. Fúlàní mélòó lẹ gbọ́ pé mo pa? Àbẹ́ ẹ̀ gbọ́ lẹ́nu ẹ̀, ó lóun ò pa Fúlàní, pé Fúlàní mélòó ni òun pa? Tí Sunday Igboho bá fẹ́ jà, kò ní láti dúró de Ààrẹ Ọ̀nà Kakanfò, kò nídìí láti dúró de anybody tó máa wá tó máa wá support ẹ̀. Ẹ̀yin tí ẹ̀ ń support ẹ̀, ẹ̀yin Yorùbá Nation tẹ́ ń support ẹ̀, Ìgbòho Nation tẹ́ ń support ẹ̀, ẹ dà síta kẹ́ lọ pa àwọn Fúlàní. Ààrẹ is not coming out and he's not coming out. And Ààrẹ does not have any reason to tell you his plans. Tó bá di time tó máa jáde, ó máa jáde. Ẹ̀yin kọ́ lẹ kọ́ kó tó jáde láti lọ kojú àwọn bàdó. Ẹ̀yin kọ́ lẹ kọ́ kó tó jáde kó lọ àwọn tó wá ń pààyàn lókòkò máa ẹ̀kọ́. Ẹ̀yin kọ́ lẹ kọ́. He is a strategic thinker. Tó bá ti di time tó máa jáde, ó máa jáde. Tẹ́yin ò bá lè mú sùúrù dìgbà tó máa jáde, ẹni kẹ́yìn jáde kẹ́ lọ forí rọgbó. Ẹ̀yin lẹ ń gbénú gbó, òun ò gbénú gbó. He lives in Lagos, innit? So tẹ́yin bá fẹ́ jà, tíjà yẹn bá ń gbé yín, tí ẹ fẹ́ fi inú iwájú táwọn baba ńlá yín fi ń gba ọta yẹn, ẹ bóde kẹ́ lọ jà. Don't wait for him. You cannot summon him to come out. You can't summon him. Tíjà bá ń gbé yín lára, ẹ jáde kẹ́ lọ jà, kò sí nǹkan tó máa mú yín. Because you don't want to understand. Ẹ kúrò lórí ètò, wá gbé mi kúrò, wá gbé mi kúrò lórí ètò. Màá ṣe ètò mi tán fine fine kí n tó kúrò níbí báyìí. Do you understand me? You just take a seat. Tó bá dẹ̀ lè jókòó ni, you get out. Only leave Sunday Igboho. Please leave Sunday. Let's talk about what is go on now. No, I will not leave Sunday. When this man was talking of Ààrẹ Ọ̀nà Kakanfò, you did not go there and ask him to leave Ààrẹ Ọ̀nà Kakanfò. Do you understand? Ẹ prove fún wa ipe iwájú ni baba ńlá yín fi ń gbọ́ta, kẹ́yìn náà gbọ́ta, kẹ́ rọ́bọ mi, kẹ́ jẹ kó gbogbo ẹ̀mí ságbárí. Ìgbà yẹn la máa mọ̀ yín sọ́mọ ọkọ. But Ààrẹ Ọ̀nà Kakanfò will do his own at his own time. You are not going to force him to do jack. Stop bullying him. Bàbá ṣẹ̀ṣẹ̀ fẹ́ yàwó ni, ẹ filẹ̀. Stop bullying the man. Ẹ fẹ́ sọ máa yẹn lórúkọ ni. Stop bullying him. Kò yé yín? Ẹ má máa gbé àwọn audio tí ò make sense, àwọn archaic audio. Àwọn òun àti Tinubu ti parí ìjà. Òun àti Tinubu. Only my sister, look at your statement. Ààrẹ is a strategic that God will be with you and your I think say you won't yab me. Me, I no care if anybody yab me or yab me a tire. But I'm going to say what I feel is true. And one more thing. Ó dà pé mi ò ní lè pe bàbá yìí, but maybe next time tí bá máa ṣe show, máa pè wọ́n torí time. Let me tell you something. Ẹ̀yin miscreants, ẹ̀yin Ìgbòho nation bloody fools, tẹ́ ẹ̀ mọ nǹkan tẹ́ ń ṣe. We live in a democratic country. Kò yé yín? We don't live in 1820 tí ààrẹ kọ̀ máa jáde tó máa lóun fẹ́ lọ. Ó ní you have been paid for this nonsense you are saying. This is the first time I hear you say nonsense. Okay, thank you. It's nonsense to you, but it does make sense to others. So you just listen. You might get something from it later. Maybe this one I want to say now, you will get sense in it. We live inside Federal Republic of Nigeria tí à ń fi ń tẹ̀lé constitution. Constitution ló ń direct wa. I live in the 18th century tí ààrẹ kan máa ṣígun fúnra rẹ̀. Tí Ìbà Gani Adams àbí any ọba tó bá jáde láti ṣe anything contrary to the constitution, they will go to jail. Ó ní eléyìí ní orí mi ò pé, whatever. They will go to jail. You want to push Ààrẹ Ọ̀nà Kakanfò to go to jail. You are crying. Yeah, we are suffering. Well, we have not eaten. Well, ẹ lọ wáṣẹ́ ṣe. Olè níyìn, ọ̀lẹ níyìn. Olè níyìn, ọ̀lẹ níyìn. Ẹ lọ wá iṣẹ́ ṣe. You want them to arrest Ààrẹ Ọ̀nà Kakanfò. That is what you want.
Constitution ní Ààrẹ Ọ̀nà Kakanfò máa tẹ̀lé. Ìjọba, mo fẹ́ sọ pé wọ́n ń sanwó fún Ààrẹ Ọ̀nà Kakanfò as the Ààrẹ Ọ̀nà Kakanfò of Nigeria, and he will not go against the laws of the land. Kò yé yín? Ìyálóde kọ́ ló ń pàṣẹ ńlùú, ọba kọ́ ló ń pàṣẹ ńlùú, government ló ń pàṣẹ ńlùú. Tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá go against government, wọ́n máa arrest ẹ̀. We don't want that kind of insult to come upon our Ààrẹ Ọ̀nà Kakanfò. Do you understand? Ẹ lọ understand yẹn. So tí orí yín bá dẹ̀ ń sọ fún yín pé Sunday Igboho ló máa fún yín ní Yorùbá nation, go ahead, go to Sunday Igboho and tell him to give you the Yoruba nation. Stop calling Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò is not in position to give you Yoruba nation. You understand? Sunday Igboho is also not in position to give you Yoruba nation. But since you illiterate think wípé Sunday Igboho ló máa fún yín ní Yorùbá nation, go to Sunday Igboho and leave Ààrẹ Ọ̀nà Kakanfò out of your stinking mouths. Kò yẹ yín? Ẹ yé máa wá sórí Facebook, kẹ́ máa sọ rubbish, kẹ́ dẹ̀ believe pé ń sọ̀rọ̀. Kò yé yín? Ibà Ààrẹ Gani Adams àti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ìjà ti parí láàrin wọn. Kẹ́ kó sì lọ, ẹ yé gbérú mọ́, ẹ kó sì lọ, ẹ yé gbérú mọ́. Kò yé yín? Ẹ mọ̀ gbà àti gbogbo ariwo tẹ́lẹ̀ ń pa yìí, ibà Ààrẹ Ọ̀nà Kakanfò ó pe Gani, ó pe Sunday Igboho lábúrò ẹ̀. You get coins coin una get coins coin for head. Ṣé bọ̀dá ẹ̀ ní kó pè ní? Ṣálátẹnujẹ bíi ti bàbá yín lẹ pè ní, tó fi jẹ́ pa máa rí bàbá 8 years tó máa pe Sunday Igboho bàbá wa Chief Sunday Igboho, tí wọ́n báyìí tí ì fi chief yẹn sí ayé wọn ò tí ì dá. Bàbá wa chief ìkànsẹ̀ yẹn sọ fún mi, àjẹ́ kán mọ̀. I was like, what is the meaning of jẹ́ kán mọ̀? Àjẹ́ kán mọ̀, kí náà mọ̀? Kí náà mọ̀? Tó bá ṣé ìyẹn tiẹ̀ tó ìjà tí bàbá Èkìtì ẹlẹ́nu yàmàyàmà tó máa jáde tó máa sọ̀rọ̀ ipe kìnnì kankan, ṣé ìyẹn jẹ́ nǹkan tí yàn sọ, ìyẹn ń gbé sórí ni pé ẹ ó pe Sunday Igboho ní àbúrò? Ṣé kò kí ń ṣàbúrò ẹ̀ ni? Ṣé kò kí ń ṣàbúrò ẹ̀ ni? Ò bá ìtẹ̀ jẹ́ one week ló gbà lọ́wọ́ ẹ̀, ṣé kò kí ń ṣàbúrò ẹ̀ ni? Ṣé kò kí ń ṣàbúrò ẹ̀ ni? Wọ́n dá yín sí Nàìjíríà, wọ́n bí yín sí. Ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò ló bí yín sí Nàìjíríà ni, àbí ṣé bàbá tèmi ló bí yín sí Nàìjíríà ni? Bàbá yín rí ìlú mi, ó rí Togo, ó rí Ghana, ó rí Amẹ́ríkà, ó rí Canada, kò lọ bí yín síbẹ̀, ó bí yín sí Nàìjíríà. Ẹ ẹ̀ tí ì fọ́gi mọ́ àwọn bàbá yín lórí, ẹ fẹ́ fọ́gi mọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lórí. Orí yín ti yí, orí yín ti yí. Bàbá yín kẹ́kọ̀ọ́ lọ gé lọ́rùn, bàbá yín òun ni kẹ́kọ̀ọ́ lọ gé lọ́rùn. Kò yé yín sìn? Mo fẹ́ sọ pé kí n fi audio yẹn sí ibi tí ó dé yìí. I will not want to continue with it, but ladies and gentlemen, this audio is not new, it is old. Kò yé yín? Ẹ jẹ́ kí n wò bóyá mo kàn lè play díẹ̀ nínú nǹkan tí Nwanyanwu tó sọ táwọn Yorùbá wọ òde rí nǹkan kan ṣe sí. Wọn ò rí as threat, wọn ò rí as something they should talk about, but they are here. Kí lè sọ? Ah, ọpọlọ ń ṣe ìwà arábìnrin, whatever, whatever. Àmọ̀rú yín, you àtọ̀lé most of you. You understand? Ẹ jẹ́ kí n wo audio yẹn àbí fídíò dẹni. Let me see if I can play it tuya tí wọ́n báyìí tí ì ṣe tán gan sẹ́.
And here we go. So here we go. So hello everybody and welcome back to the channel.
Oh.
So it's just a quick little video, A quick little video really just to document a particular little clip.
Number.
Oh, hold on.
A máa show eléyìí ní ọ̀la because wọ́n sì wà lórí show wọn.
Sorry, I was hearing myself back So just a quick little
Wọ́n sì wà lórí show wọn 4 hours ago, wọ́n sì wà ńbẹ̀. So èmi rò pé wọ́n ti ṣetán ní sódà máa kàn gbé yín lọ sí ibi tí Nwanyanwu ti sọ̀rọ̀. So a ní lè gbé yín lọ sí ibi tí Nwanyanwu ti sọ̀rọ̀. Ọ̀la tí ń bá jáde, àwa play ibi tí Nwanyanwu ti sọ̀rọ̀. Nwanyanwu láti la máa sọ ni pé òun ò tí ì dẹ̀yìn, òun ò tí ì stop from, òun ò tí ì stop, I mean, òun ò tí ì change ẹnu pẹ̀lú nǹkan tóun sọ wípé àwọn Yíbò nílẹ̀ Yorùbá o, they are going nowhere, that they are going to stay in Yorùbá land till eternity, that Lagos State is the federal capital of Nigeria. It's even funny to me, but nǹkan tí mo torí ẹ̀, nǹkan tí mo ṣe ń sọ yẹn ni pé àwọn Yorùbá wa gbọ́ yẹn, wọn ò sọ nǹkan kan sí, just like àtìgbà tí àwọn Yíbò ti ń bú Sunday Igboho.
A rí àwọn Yorùbá kí wọ́n tẹ ojú Ìgbò. Èmi yìí ni mo máa ń jáde tí máa ń support Sunday wípé tí a bá ní misunderstanding láàrin ara wa, Igbo man, Igbo person should not put their mouth. Kò yé yín? Ìdí tí ẹ̀yin ṣe ń fi àwọn Ìgbò lẹ̀kan máa sọ̀sọ̀kúsọ, tí ẹ wá wò títí tí ẹ wá fẹ́ máa fi insult Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn, mi ò understand ẹ̀. Mi ò fẹ́ understand wípé how can Nnamdi Kanu come out then tó dẹ̀ ń sọ fún yín pé to bring a race down, you have to start to bring down their leaders, you have to start to bring down their obas, you have to start to bring down their media, and you have to start to bring down their religious leader. Tí a bá nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí, mẹ́ta nínú ẹ̀, Ààrẹ Ọ̀nà Kakanfò belongs to the tree. He is our leader, he is our leader, is a ipò ààrẹ, kò yé yín? It's a reverend position in Yoruba land. Ta ló ń pè? Ah, tẹ́mi díẹ̀ ti fẹ́ ṣe tán. Hello, bros, mo wà lórí show o. Hello.
Àwọn owó mo ń gbádùn ẹ̀.
Ẹ ṣe ẹ bá wa sọ̀rọ̀ yín pápápá torí mo ti fẹ́ kúrò lórí show.
Gẹ́gẹ́ bí kan tẹ́ sọ, mo fẹ́ mo kí wo lẹ́ẹ̀kan sí. Mo fẹ́ kí n lẹ́ẹ̀kan tẹ́ sọ yẹn nítorí pé number one, clips tẹ́ tá à ń gbọ́ yẹn, conversation yẹn ó ti pẹ́, kì í ṣe ọdún yìí láti ẹ̀rọ ṣe ìyẹn. Then ìkejì, mo mọ̀ bóyá wọ́n dàgbà mo ti gbọ́dọ̀ wọ́n kí nìyẹn rí. Ó níbi kan tí ààrẹ náà ti sọ pé nípa tíkú tó pa Bọ́lá Ìgè dárúkọ.
Ṣẹ́rí, èmi ò fẹ́ sọ̀rọ̀ lọ síbi ikú tí ó pa Bọ́lá Ìgè because mo fẹ́ sọ pé mi ò tí dé ibi tí mo ti máa ṣe gbogbo nǹkan yẹn. I want to see their reaction to what I have just done. Kò yé yín? My what why I'm doing this is just to call these people to caution. Kò yé yín sìn? Like Sunday Igboho members should, I mean, Sunday Igboho should caution his members. Do you understand? Because nǹkan tí àwọn Sunday Igboho group, Sunday Igboho tán ṣe, òun ló ignite nǹkan tí àwọn ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe. So àwọn followers Ààrẹ Ọ̀nà Kakanfò, if you ask me, wọn ní fault like that, aside wípé èmi ò kàn like ibi pé èèyàn kan ṣe bá you are coming out and be bringing àfọ̀ṣẹ, you want to talk. We don't want that is the only thing. But àwọn ni wọ́n prompt nǹkan yẹn. So, but if they come to me, if they born una well, una come my this thing say ó ń gbá lórí yín, I go tell you say èmi gan mo ya wèrè gan gidi gidi, máa kó fún yín gidi.
Nǹkan tí ẹ gbogbo wọn mọ̀ ní wípé Sunday Igboho táwọn pọ́n lé yìí is just ordinary person. Kò is not, kò sí level Gani Adams rárá.
At all, at all. Igi mú ó jìnnà ságbárí.
Ìtìwọ̀n sí level kan náà. Ìkejì ẹ̀wẹ̀ kọ́ máa rò pé the guy is a saint àti pé kò sí, it's not arrestable. Bàbá lè gbà at any time, DSS lè gbà at any time.
Ẹ̀yin tẹ́ ń fi red, ẹ má bínú sà, ẹ mú ẹ hold on. Ẹ̀yin tẹ́ ń fi red sí comment, ẹ fi wọ́n lẹ̀, ẹ má fi red sí comment wọn, ẹ má fi red sí comment wọn, ẹ fi wọ́n lẹ̀. Eléyìí ní dìgbò lugi. Ok, mo ń gbọ́ yín.
Máa hype ẹ̀ is not a saint. You know, she still have a lot of things tó number ó náà, a lot of things tó máa bá àti tó sì mọ̀ tó máa bá àwọn state sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn pàṣẹ nǹkan tó ti ṣe sẹ́yìn sẹ́yìn. So bóyá ìtàn rò kó bóyá ó ti is above the law yẹn kó tó ẹ̀ dànù. And it's not up to the match of Gani Adams in terms of the hierarchy of Yoruba leadership. Nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn. So kàn respect ẹ̀, kàn fi Gani Adams sí tọ́, kàn fi lọ́wọ́ títí ẹ̀. That's what I just want to say. Nípa kìnìún yẹn. So kàn má tiẹ̀ wọ́n insult ẹ̀, wọ́n refin. So that is just nǹkan mo kàn fẹ́ chip in nìyẹn.
Yeah, okay. Ẹ ṣé. Yeah, ẹ ṣé. Thank you very much. Yeah. So èèyàn kan pé ibà ní lógun ojo, that is your personal problem. Kò kàn anything tó bá wọn ẹni kò pè wọ́n. But the thing is that ẹ má wọlé máa ṣe bíi pé àwọn èèyàn tí wọ́n ń wò yín, wọn ò ní ojú àbí wọn ò létí láti fi gbọ́ràn.
Olè ní most of you. Olè òun ní most of ẹ. Mọye tẹ rí nínú this your rubbish Yorùbá Nation tẹ́ ṣe pẹ̀lú Ninasi àti Nnamdi Kanu àkó. Ẹ mọye tẹ rí. So ẹnu yín ti gbẹ. You want to ignite the same thing so that people should come out and begin to shout Yoruba Nation. For your information, let me burst your bubbles. Yoruba Nation ò sọnù. Yoruba Nation is there. We already have Yoruba Nation. The only thing we are waiting for is for our soldiers to go on the borders, tó ń kán lọ sí àwọn borders wa, kán dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ ibi tí ilẹ̀ wa ti bẹ̀rẹ̀, ibi tó ti tó parí sí. Then we go, then we will have our regions and we will know our borders. That is the only thing. Yorùbá Nation tẹ́ ń pariwo yẹn, 419, torí kò sọnù. Yorùbá Nation ló sọnù. Yorùbá Nation is there digbidigbi. So anybody that is shouting Yorùbá Nation, Yorùbá Nation is a fraud. Is a fraud. Ó lè ní ẹ má fi nù wá àmọ́ jẹ. Ẹ má dẹ̀ máa gbé àwọn abàmì voice note síta. Àwọn òkó yẹn jẹ, ìyẹn ò jẹ wá. Ká tiẹ̀ gbọ́ voice note ibi tí ààrẹ ti pààyàn gan, àkóyan jẹ, àkójẹ kò yé yín, àkóyẹn jẹ. Ìrun ààrẹ ló ti ń pààyàn tí wọ́n ń forí ṣeré. If you don't know, you know. Ìran politician ni wọ́n ń pààyàn tí wọ́n dẹ̀ mú jẹ wọn, wọ́n á mú ẹ̀jẹ̀ wọn. Mo ti sọ fún yín pé you want to go into politics, you gbọ́dọ̀ be able láti gbéyàn mi. If you don't know, you know. So don't be coming with doing this thing. Sunday Igboho tẹ́yìn sọ pé ó ń jà fún yín, Sunday Igboho ó jáde, ó dẹ̀ proudly, ó dẹ̀ ń sọ fún wa wípé òun tí mo pa wọ́n ní ṣẹ́fẹ̀ lọ́lọ́run ti pa wọ́n àbí mo dá kẹ́kẹ́ ogun, mo dá kẹ́kẹ́, mo pa wọ́n ní ọmọ máà ní wèrè kan tí òun yìnbọn fún, ìbọn ò wọ́ lára kíníkan nìkan. Ó dẹ̀ proudly ń sọ bóun ṣe pa àwọn èèyàn. Can you people just spare me that bull crap tẹ́ ń pariwo pé Sunday Igboho ń jà fún ọmọlúwàbí, lọ́sẹ̀ ń jà fún ọmọlúwàbí, ẹ wá ń ṣọ̀tẹ̀, ẹ fẹ́ ṣe kinní kan? When Adeyinka Grandson started this Yorùbá Nation, lórí tẹ́ support ẹ̀, torí pé ẹ ti mọ̀ pé ẹ lè rí lè jà ń bẹ́ẹ̀ pẹ̀lú Adéyínká Grandson. Ó lè níyìn ya, all criminals. Kí ló dé tẹ́ support ẹ̀? Ó ṣáájú èmi gan tí mò ń sọ̀rọ̀ yìí, mo ṣáájú Sunday Igboho sọ ọ̀rọ̀ Yorùbá Nation. Ìgbà tí mo ti rí pé olè lẹ fẹ́ fi jà lèmi ò ṣe. Ẹ fẹ́ kí n ẹ ń ṣe meeting that we need to be attacking Tinubu, lèmi ò ṣe bá yín ṣe mọ́. Kò yẹ yín? So don't be coming and be telling us bull crap. Kí ló tẹ̀ support Adéyínká Grandson? Ìgbà táwọn ọlọ́pàá tún mú ẹ̀yin Yorùbá Nation, ẹ tún wá ṣe ṣó ẹ fi mọ̀ kẹ́. So ẹ̀yin yẹn lè máa fẹ́ jà tá máa sọ pé kinní kan kinní kan. Máàní tó wá, ẹ̀ ń pariwo ń sìn pé kò síṣẹ́ lọ́wọ́ yín. Àwọn tí wọ́n wá tán wá invest ní Nàìjíríà, ṣe bẹ́ẹ̀ yín Yorùbá Nation yín náà lẹ̀ ń pa wọ́n, ẹ̀ ń pa wọ́n jẹ, ẹ̀ ń pa wọ́n. Máàní Jámánì yẹn tí Sunday Igboho wá, mi ò tí ì, let's just calm down, kó wá ṣépè sí pé òun ò mọ̀ ń pa ikú tó pa máa yẹn. Èyí tó wá láti Amẹ́ríkà, èyí tó wá láti Amẹ́ríkà, ẹ̀yin náà lẹ pa, ẹ̀yin lẹ pa. Ẹ dẹ̀ ń parí pé kò síṣẹ́, kò sí kinní kan kinní kan, ẹ ṣe kinní kan. Ọ̀lẹ, olè òun ní bàbá Èkìtì. Ìgbà tó wọ Yorùbá Nation, we come and open books for all of una. Ìgbà tó wọ Yorùbá Nation, that same week ló sọ pé wọ́n jí òun ní ₦2 million. Ẹni tí ò ní ₦200, ó ń parí, ó wá sunkún pé wọ́n jí òun ní two. Ẹ lọ wo show tí bàbá Èkìtì ti tó ń ṣe. Àwọn tó ti jẹ lówó, tó ti gba owó lọ́wọ́ wọn tipẹ́tipẹ́, tó bá ti lè rí wọn pé wọ́n wọ show ẹ̀ báyìí, ẹ̀yin èèyàn ẹ̀ tí ẹ̀ ra staff mi, kí ló ń ṣe yín? Tó bá ti lè rí wọn pé wọ́n wọ kán wọ show ẹ̀ báyìí, ó máa kíkpi orúkọ wọn ni pé, "Ah, mummy mi, kinní kan kinní kan, ah, ebi ti fẹ́ pa òun kù." He has started again. Ọmọ àlè bàbá Èkìtì. Torí pé mo fún kan nínú wọn lówó, torí pé mo fún kan nínú wọn ní ordinary ₦100,000, bí bàbá Èkìtì ṣe rán ìmí wá, wọ́n máa ń sọ fúnra wọn ni ike, "Ah, madam yìí ó fún wa lówó, ẹ lọ bá." As from that day, I made up my mind, ṣíṣì, I am not giving you. Kódà kó ṣó ọmọ ẹ fún mi, kó kúrú náà jẹ gbogbo fámi, kó gbogbo ọpọlọ ọmọ ẹ kọ́bọ̀, I ain't gonna give you again. Tíyàn bá ti lè fún wọn ẹyọ èèyàn ẹyọ kan wọn nínú wọn báyìí ní owó, wọn máa pera wọn ni, wọn máa pera wọn. Obìnrin yẹn ń fúnyàn lówó, ẹ lọ máa gbowó lọ́wọ́ ẹ̀. I'm not going to give anybody ṣìngbà again. Olórí burúkú ni. Ẹ lọ wá ṣẹ́ ṣe, ẹ lọ wá iṣẹ́ ṣe, olè níyín. So ladies and gentlemen, I will see you again tomorrow and we will continue this. Daddy wa tí mo ní mo máa pè wọlé, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
torí I didn't even know I was going to talk this long. Ọ̀la màá pè yín, àjọ máa ṣe show yìí ní ọ̀la. So ẹ̀yin Ìgbòho Nation, ẹ jẹ́ kó gun omi kò yé yín. Tí ò bá kí ń ṣe Ìgbòho ló rán yín iṣẹ́, ẹ fi Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀, kò yé yín. Tíjà bá wùn yín jà, ẹ lè jà, kò síyàn tó ní kẹ́ má jà, but ẹ lè force ààrẹ kó máa behave bí Sunday Igboho ṣe ń behave bí nuisance nígboro. Ẹ lè expect Ààrẹ Ọ̀nà Kakanfò láti máa ṣe. Ààrẹ Ọ̀nà Kakanfò is an authority. Thank you very much, ladies and gentlemen, and have a good night.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.